Ẹ káàbọ̀ sí orí ìkànnì. You are welcome, everybody. Welcome to my life. Please grab your popcorn and make yourselves comfortable. Grab you some popcorns and make yourself comfortable. Adeomo go get in here. Adeomogo, get your ugly ass face in here. Mo sure gan pé in fact nǹkan tí ó kàn wá lójú screen phone mi need láti sọ̀rọ̀ mọ́. Tẹ́ bá ti wo the first two screenshots tó wà ní òkè yẹn, ọ̀rọ̀ ti sọra ẹ̀. Good evening, everybody. You're welcome to my life. Please share to invite others. Ah, ní pẹ́ níbí báyìí, because I still have some information on this one that I want to drop as updates. Kí àwọn tèmi kọ́ ṣe kí ni kọ́ gbé sáré. Na never know anything. Na me una think say na one gag. Una go explain tire. I never see anything. They say na fly wey no dey hear word, eh? Na im dey follow dead body enter inside grave. Ẹ káàbọ̀ sórí ìkànnì, you are welcome to my life, everybody. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Please help me share to invite others. I'm also trying to share here. Please just help me share to invite others. A ní pẹ́ ní orí ìkànnì yìí rárá rárá rárá. Torí mo fẹ́ drop àwọn nǹkan tí mo máa drop and get the fuck off so that àwọn tèmi, àwọn ajá fọ̀, wọ́n á lè gbéra pẹ̀lú information yìí. Wọ́n á dẹ̀ get it done bó ṣe tọ́ àti bó ṣe yẹ. I hope everybody can see the screenshot on my screen. You can see the name Tope Adeyeye Omotayo. Just remove the Ade, eh? Ẹgbẹ́ yẹyẹ yẹ kúrò bẹ́ẹ̀ kẹ́ àdẹ kí lẹ máa rí Ade Omotayo. Ẹ wá lọ wo Facebook page ẹ. Ẹ wo bó ṣe kọ orúkọ Facebook ẹ. Ẹ jọ, kí ló tún kù lẹ́yìn ilé? Ẹ jẹ́ ká close ká máa lọlé. Mo ti sọ̀rọ̀ tán. Ẹ jẹ́ ká máa close ká máa lọlé. Somebody has been busted. Your father yansh. With that your nose wey be like ìjàpá also. Useless man. Good for nothing prick. See as e be. E be like your fluffy. Ẹ bó ṣe tó eight ti ba yí ẹ̀jẹ̀ o. Ó ní picture kan tó yẹ kí add mọ́ sticker yìí o. Ìyẹn lẹ máa fi understand the reason tó lórí burúkú ẹ̀ ṣe fẹ́ kú. Màá drop ẹ̀ ní picture message ẹ má ẹ ní as update tí mo bá ti parí chat yìí. Tẹ́ bá ti rí screenshot yẹn, you all understand the reason why this bastard tó ṣe wà láàárín àwọn obìnrin tó ń blog láti jọjọ́ ẹ̀. Ẹ jẹ́ rí comment yín, ẹ̀yin tèmi, ẹ jẹ́ rí comment yín. Mo ti ń shop round fún comment. Ẹ jẹ́ rí comment yín. That first screenshot, what do you think about it? And the second one, kí lẹ feel nípa ẹ̀? Hello, hello, my auntie, daddy, mommy, uncle, sister, noon, son. You're welcome to my life. What do you guys think as you're seeing the first picture? At first sight, what do you think? Sighting it, then comparing it to the To the Facebook profile. Kí lẹ feel? Kí lẹ feel? Ṣé ká close ká máa lọ lé ni? I'm not seeing comment o. Àbí ọ̀tọ̀ àtọ̀dọ̀ mi ni problem comment. Àrí comment, àárín comment àbọ̀dọ̀ mi ló tó. Comment inú tán ní inú kan náà ni mo ṣe ń rí. Okay, let me go to another page. What do you guys feel about this first screenshot? Before I explain it, merely just citing that screenshot, the first one that is the WhatsApp conversation. Ibi tí wọ́n kọ "Who are you?" "Who are you" was the first message sent to that contact. Then the person responded with Tope Adeyeye Omotayo. And she answered, "From where, please?" He can't blow lie. Your longtime friend on Facebook. And she answered, "The name is not familiar. Uncle Ni lives in Canada." But he was contacting her with a France number. Àtúpadà check number yẹn. France ní IP location number yẹn. So she now went further to say, "I'm sorry, maybe a picture of you can help." Then he sent this rubbish. For those who are just coming in, ẹ káàbọ̀ sí orí ìkànnì. Good evening, everybody. You are welcome to my life. As we all know, I remain your one and only Abiyamo Aye with the sauce. In my show earlier this morning, I promised y'all all that I was coming with something and I wanted us to brainstorm on. That WhatsApp conversation was between Adeola and Omogo. Báwo ni conversation ẹ̀ ṣe di ọwọ́ tèmi? Ọjọ́ tí Omogo máa bẹ̀rẹ̀ madness ẹ̀, he started with it by saying he's been the one contacting Adeola and her family members for a while. Number one. Number two, he said, "I am closer to your family than you think." Ẹ ti understand ṣe nǹkan máa sọ kínní kan ní pé tí ikú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Òun náà ló kúkú fún wa ní clue ta place together tá a fi mú. So ìgbà tèmi ti rí update yẹn ní kíní ẹ̀ ti ń ring lórí mi, ó ṣáà ti ń ring lórí mi. I now finally got into a conversation with her, asking her that, has anyone been contacting you these days? She said, "Well, you know my business people contact me on my business line." I said, "No, your private line, go, go, go. Have anybody been contacting you on the private line?" Because I had a heart-to-heart discussion with her some time ago and I gave her some guidelines to follow. So she said yes, that there is this particular person, and to her amazement, it was the day Ade Omotayo started calling her out and started dragging her. That was the day she blocked this number. That she blocked this number in the morning, and by afternoon she started receiving WhatsApp messages and Facebook messages that she was being blocked. She had to understand that she was being blocked. And I told her to send me the full conversation. To cut the long story short, in the bid to say wọ́n fẹ́ unveil, wọ́n fẹ́ unveil, Omogo was caught up in the heat of the moment and he just felt, well, ọkùnrin lòun, àwọn ọmọ kan wà ní ayé ìtẹ́pẹ́ tó bá ti rárá lóyìnbó báyìí wọ́n á máa gbọ̀n ni. So the bastard just went to her WhatsApp, a private line to be precise. He went there and he called in directly. He didn't even send a message. That's why you see our first message as "Who are you?" Ó kàn gbé WhatsApp call wọlé ní gbà, and she was startled. She was like pé call yẹn ló kọ́ set òun off balance, pé gbogbo èèyàn tó mọ òun, wọ́n mọ̀ pé wọ́n máa ń béèrè kó tó pe òun. Only a few people who have that courage to just pick up the phone and call her on a video call. And those are probably have Close family members and obviously her parents and all. Kò fi àyè òṣì yẹn sílẹ̀ tó tó bẹ́ẹ̀ yẹn téèyàn kọ́kọ́ lè kí fóònù mọ́lẹ̀ tọ́kọ́ lè pè. So that was the first thing that got her at alert. Then she realized that the only thing this person wanted to know was her location. So she did respond to his last chat, which he asked her. She said he asked her where she was, and she told her that I think she said she told him that she was in Abuja. Me want a conversation in Adamo. I think she told him she was in Abuja or she was in Lagos, but to go back to her base in Abuja soon. So since that conversation, everywhere has been quiet. She said for like a week or so, he didn't send any message, and she too didn't have any reason to send him any message. Then it just got to a point she was like, what the fuck? This person is an alien. I don't know him. Òun ti try láti rántí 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 kò rí get. Let me just get the person off. She said that's how she thought in her mind. And immediately she blocked the bastard. Few hours later, she started receiving messages that she was being blocked on Facebook and everything. Initially, she didn't suspect a thing until when I called her. You know, me and her had a live chat that day. She was online before me, and I came online, called people's attention to it that they should go and check her up, that she was online. So it was after that chat that day ni mo wá bí ń pé ẹni yìí ó sọ pé òun ti wà in contact pẹ̀lú ẹ̀, that who's been the strange person. That was why she started telling me about this profile and everything. Okay. Since tí ẹni yẹn o tó claim pé òun mọ̀ ẹ́ pé ṣé ìwọ rántí ever giving out number, ó ní tó bá jẹ́ pé business line òun ni wọ́n pè. Probably the person must have succeeded in convincing her that they knew each other. But that particular number that he called, they not reach 50 inside the contact list of that number. And that is the number she uses when, because of the nature of her job. Ṣe mo gbà kọ́ máa wà tó yẹ pé àwọn fashion designers wọ́n máa wà overwhelmed that wọ́n máa pa line wọn. So that's the emergency line family and very close friends, few close friends call her on. So she said that was just nǹkan tó jẹ́ kóun mọ̀, and she's not even the sort that hands her number out anyhow like that. So what was the first thing I did? Everybody ló máa rántí pé mo lo picture yìí, mo lo as profile picture. Immediately, no, I didn't use this picture as profile picture. I went to Omogo's inbox. Ṣe mọ̀ pé èmi ń bẹ̀rù èèyàn fa. Èmi máa ń gẹṣin lọ́kàyà wọn lé ni. I now sent him this conversation and told him pé you dey feel like Jay-Z, no be your life be this. Everybody ló máa rántí pé ó wá síta tó ní the audacity for me. You came to my inbox, you came to ṣègbà, you came to ṣàwo. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé kì í ṣe òun, ọ̀ kò mọ ẹni yẹn, ọ̀ kì í ṣe òun ló rún ẹni yẹn lọ bá Deola. Ṣé mọ̀ pé conversation yìí, this WhatsApp conversation that I sent to him, do you know he was supposed to post it? You know he was supposed to post the conversation, but he didn't. Ibi tá ti kọ́kọ́ mu nìyẹn. Aṣáàdákẹ́, a ní ká máa wòye tẹ́mi ò ń bẹ́, mo máa ń fara balẹ̀, mo máa ń to nǹkan mi ni. Mo ṣáà sọ fún pé kó keep fingers crossed that if anybody should contact her and she doesn't know the person, she should just keep letting me know as everything is going. So mo wá notice pé a day after my confrontation with this animal, What did he do? Wọ́n lọ sórí profile picture ẹ̀, wọ́n kọ́ lọ lo picture kan tó wà very distant, tẹ̀tẹ̀ ní rí ojú yẹn rárá. Ó wá yọ gbogbo picture gbogbo family tó wà lórí Facebook yẹn. Ó yọ picture gbogbo family pátápátá, not knowing that ọjọ́ tí wọ́n ti fún èmi ní information yìí lèmi ti mú gbogbo nǹkan tí èmi need. Ìjọ tèmi bá ti dé page ẹ̀, máa ti mú gbogbo nǹkan tí mo need, because I know a time is coming now you are going to do privacy settings. So before your privacy come, I would have invaded and I would have been long gone. So I noticed that change. I still kept my cool and said there is no problem. I just need a confirmation from their own end, because who we suspect as Omogo is a woman. Bó ṣe wá di pé ó di ọkùnrin yìí, ó fẹ́ ṣú wa lójú díẹ̀. So it now happened that he now started having issues with Ẹ̀pàgbóyìmíkà lórí ọ̀rọ̀ Dorcas kò ṣe Dorcas. So issues tó ní pẹ̀lú Ẹ̀pàgbóyìmíkà yẹn, Ẹ̀pàgbóyìmíkà had a chat on his solo comedy page. Ó dùn mí gan bí mo ṣe máa mú chat mọ́lẹ̀ tó. I didn't remember to take down that chat that day. I would have played it kí everybody kọ́ gbọ́. Ẹ̀pàgbóyìmíkà was angry and he was more like speaking at the top of his voice, and Ẹ̀pàgbóyìmíkà was like, "Idiot ni bọ̀bọ̀ yẹn." Mo sí láti mú cotton bud, mo láti fi clean etí mi dáadáa pé, "What you say there, za? Who is a bonbon?" Mo tún mú yẹn náà, mo tún mú sọ́wọ́. I now did something. His uncle is a pastor. Mo ti gbé picture wọn àtọ́nkù yẹn náà, mo ti gbé sórí DP mi rí lórí Facebook. Bí mo ṣe gbé picture òun àtọ́nkù ẹ̀ síta, ìgbà yẹn ló wá lọ ṣe final evacuation ní orí Facebook profile ẹ̀, tó ṣáà ń try láti filter àwọn nǹkan bọ́ta. Kò dẹ̀ mọ́ pàwọ́ rè tá a bá fẹ́ mú nǹkan ní ibì kan, because even ìyàwó ẹ̀ yìí gan, it was after he did the final cleaning up ló wá jẹ́ kémi náà wá ṣe extensive search. I now did extensive search. I now discovered the wife, bóyá ex-wife or present wife ṣì ni. Chat ẹ̀ ní comment section yẹn lẹ́ máa gbọ́ yẹn tó ní the general himself, tí ẹ̀ náà ní his wife, tóun náà ní "Thank you, adé orí mi." Ẹ̀ orúkọ ìyàwó ẹ̀ nìyẹn, Adébólú Mojísọ́lá. Bóyá present or ex-wife, I don't know, because there is a particular update that I saw on his wall. Mo screenshot the update yẹn. Ó ní men suffer, bóyá men suffer abuse ni àbí men suffer from toxic women too, we just talk. Ibẹ̀ náà ni mo ti mú àǹtí ẹ̀, torí àǹtí ẹ̀ náà lọ sínú comment section, wọ́n lọ fún ní moral support. Mo rò pé ó dà pé ṣẹ̀jẹ̀ breakfast ní period yẹn. Wọ́n lọ fún moral support. Òun náà ní thanks, àǹtí mi. Ibẹ̀ ni mo tuntun mú àǹtí náà pé ẹ̀yin náà o, ẹ máa bọ̀ kẹ́ ẹ wá ṣe kí ni, kẹ́ ẹ wá join ní àwọn clue tí ó wà ńlẹ̀. Nǹkan tí ò jẹ́ kí ti tètè bọ́ta láti jọjọ́ ẹ̀, ìgbà tí mo máa padà place ọ̀rọ̀ yẹn fún Diola, Diola was like, at the end of the day, wàá ti béèrè pé kí ni outcome. Ó lóun máa lọ béèrè nípa family lọ́wọ́ dad òun pé because there are some families in our own village that. Ọmọgọ, why are you flagging now? Eh? Why tó ń flag? Ṣé tó bá flag show yìí, ó fẹ́ flag gbogbo content ẹ tí mo ti ní lọ́wọ́ ni? Ṣó tún máa rí yẹn náà flag kúrò lórí fóònù mi? Àbó ṣe wá gọ̀ bí eléyìí náà? A lè ń pè ẹ́ lọ́mọ gọ̀, wọn náà dẹ̀ hùwà bí ọmọ gọ̀. So what she just explained was the fact that in her own family that there are three major chieftaincy title tó wà nínú family òun and kò go down well pẹ̀lú some set of people around. Pé so that may inform his hatred and Personal vendetta, because ẹ bá rí bó ṣe máa ń sọ̀rọ̀ nípa Adéfẹ́mi's family, ẹ mọ̀ pé there is more to it than Facebook fracas. Bóyá wọn ò dẹ̀ rí oyè kọ́kọ́ jẹ́ nídìílé ẹ̀ tí kò dẹ̀ ṣe àwọn ẹni ẹlẹ́ni ni wọ́n kó bá, kò yé mi. Bóyá wọn ò rí kọ́kọ́ jẹ́ nínú family ẹ̀, ẹ ti understand. Bóyá wọn ò rí kọ́kọ́ jẹ́ nínú ìdílé ẹ̀ ní side ibi táwọn ti wá, òun ló jẹ́ kí ayé ẹ̀ kó ṣe kí ni, kó fẹ́ pokúlùmùṣù bó ṣe ń ṣe yẹn. To cut the story short, Omogo happens to be from the same hometown with Adeola. Ẹ̀ báyìí pọ̀ sọ pé tí kulé ò bá pa ni, tòde ò lè ṣe kí ni, kò lè rapá láwọnú ẹ̀. Wọ́n ní tí kulé ò bá pa ni, tòde ò lè ṣe kí ni, kò lè rapá láwọnú ẹ̀. So the way tí mo ṣe rí tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta, mo kàn sọ fọ́mọ yẹn pé, especially yesterday when they started blogging our uncle, pé wá, na my town person, na my town person. I no wan make dem call family meeting. I no wan no time wey dem no go call you family meeting where the matter don go like this. It's better you unveil this guy. It's better you put his face out. Let fracas people treat his fuck up. Let fracas people do what? Let them treat his fuck up. So that's the reason why she has given me the go ahead that I should go ahead and trash it. I should put it out. Ẹ̀yin èèyàn mi, kí lẹ feel nípa screenshot sí the WhatsApp message and the Facebook profile name? What do you think about it? What do you think about it? I'm going around, I'm trying to, I don't know, I'm not seeing comments. Bó dẹ̀ ṣe máa ń ṣẹlẹ̀ lélẹ̀, máa ṣe show, máa lọ round, mi ní rí ju comment èèyàn bí abí márùn-ún àbí mẹ́fà lọ. And by the end of the show, I will now see people that have made comments and I will just be like, ah, Ọlọ́run jọ̀ọ́, má yẹ kẹ́ni yìí feel pé mo máa rí comment yìí pé mo ignore màá ni. I'll just be like, oh, please don't let this person feel like I deliberately ignored the comments, because honestly, mi ò rí. So let me try and see if I can go round, because àwọn olórí burúkú yìí wọ́n tuntun bẹ̀rẹ̀ bó ṣe máa ń ṣe. Ẹ má gbàgbé kẹ́ ra coffee fún mi o. Special information mo mú wá fún yín. Ó yẹ kí tẹ deserve coffee. Ó yẹ kí deserve coffee for this information that I have brought out. For the so many souls that Omogo have been blogging on social media. Tó fi ó pé orí òun gbé, àyà òun gbà, òun ya wèrè. Tó fi ó pé orí òun gbé, àyà òun gbà, òun ṣe kí ni, òun ya wèrè. Ṣètìrí nǹkan tí mo sọ, 16 comments ti wà ní ibi bíbáyìí. Mi ì dẹ̀ rí one comment ní orí page mi. You are welcome to my live, my handsome brother Yoruba Lóburújù, my mommy Ayomide Adams. You are welcome to my life. Auntie mi, you are welcome to my life. Ẹ ṣé everybody. Lizzie Omolayo, you are welcome to my life. I love you with the love of Christ. Thanks for coming around. Thanks for coming around, everybody. I really do appreciate your support. Thanks for coming around. But mi tí rí comment tí mo béèrè nípa lọ́wọ́ everybody. What do you think about the WhatsApp message, the Facebook message, and the fact that it was this person that went into Adeola's inbox to try to capture her voice and her face at the same time? Can this be a coincidence? Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí comment yín. Can this be a coincidence? Can this be a coincidence? If you can hear me, please, I want to see your comments. I'm going around the pages. Honestly, ṣé believe pé coincidence ní kinní? Ṣé coincidence ní kinní àbí ṣiṣẹ́ ṣiṣẹ́ àdàbí? Ṣé Ọkọ máa sọ kinní kan pé pride goes before a fall. Ìgboyà tó ní pé yes, mo fẹ́ ṣiṣẹ́ ọmọ yìí, mo fẹ́ ṣe tán. Ẹ ò dẹ̀ ti ṣe tán, àbí ṣó ṣe tán ni? Ṣó padà ṣera ẹ ni? Ó ti padà ṣera ẹ mọ̀ náà. Ó ti padà ṣera ẹ mọ̀ náà. Wọ́n dà pé ibi báyìí ni mo rí táwọn èèyàn ti ń comment. Okay. Yoruba Loburu just says, "I recognize this face in the past, but people cover it up then in a group I was then." Okay. Thank God that the name has been seen in Fracas community. Okay, that's good. That's a good one. That's a good one. Àṣẹ another thing tí mo notice. Ó sì ní profile yẹn, kò ṣe pé wọ́n ti gba profile yẹn lọ́wọ́ ẹ̀ o. Wọ́n gba profile yẹn lọ́wọ́ ẹ̀. But kò kí ń post sórí profile yẹn. Because gbogbo ilé ayé ẹ̀ inú fracas ló fi ń wà. At least profile yẹn. Ah, yeah, oṣù wo ni ọmọ yìí ní pé ẹni yìí wá bá òun? Ó dà pé bóyá March ló lẹ́ni yìí wá bá òun. I think she said this person came to her in March or February lẹ́ni yìí wọnú inbox òun. Either between March and April ṣá. Gbogbo wa rántí pé April 3rd ni Ọmọgọ̀ ló bẹ̀rẹ̀ sí ń blog Diola. That was the very day she blocked him. She blocked him in the morning and he started blogging her. She started receiving calls and messages ń pé wọ́n blog ẹ̀ lórí social media. By I think it was around 3, 4 p.m. níjọ́ yẹn ló bẹ̀rẹ̀ sí ń gba oríṣiríṣi message látọwọ́ àwọn èèyàn. Sẹ́yìn tèmi, do you think this is a coincidence? Why Deola? Why no other person? Ní ẹni tó ń jẹ́ Tọ́pẹ́ Adéyẹyè Ọmọ́táyọ̀ tí inscription orí Adé Ọmọ́táyọ̀ yẹn náà ló wá jẹ́ inscription tó wà ní orí Facebook name ẹ̀. What sort of coincidence is that one? Why her? Why nobody else? And why is it now that the day she blocked him on WhatsApp was the day he started dragging her? Ṣọ́rọ̀ yẹn ti ń yé yín bọ̀ bẹ́ẹ̀ díẹ̀díẹ̀. Like I said, mo ní mi ní pẹ́ ní orí ìkànnì, gbogbo àwọn information tó kù mo kàn máa dà síta ni. Ẹ mo mọ̀ pé àwọn èèyàn tí wọ́n ń wait láti get pound on flesh ní ara ẹ̀, they are much, so I'm just going to throw out the information for everybody to go round and make their own research too. And make their own research too from the names I will be dropping. Ẹni tí ẹ rí nísàlẹ̀ yìí, Adéyẹyè Táíwò, brother ẹ̀ ni. The lady Adébólú Mojísọ́lá is either the girlfriend or the wife. Ẹ ṣáà mọ̀, òun ṣáà ń pè ní wife, ìyẹn náà ń pè ní adé orí mi. So bí àwọn wá sì jọ wà, bí àwọn ọjọ́ sí, bí òun ló fún ní breakfast jẹ ní update mo sọ fún yín pé mo ṣe mistake tí mi crop mọ́ page mi right now, tí mi crop mọ́ screen mi right now, but mo máa drop update yẹn, mo máa drop ẹ̀ sínú, máa drop ẹ̀ as kinní ni after the chat. Máa drop ẹ̀ after the chat for everybody to go ahead and do their own research. Èpè somebody ó wà lórí Facebook, the account is about, ó ti ṣe account yẹn láti 2009, but láti bí 2017 kò wá active lórí account yẹn. Kì í ṣe pé wọ́n lock account yẹn o, kì í ṣe pé Facebook ju account yẹn dànù. Ó sì fi account yẹn, ó sì fi send the friend request sí Adéọlá ní either March or April ló sì fi account yẹn send friend request sí Adéọlá. That account is very very active, but the account is private and wọn kì í post anything sórí account yẹn. Wọn post anything sórí account yẹn.
The last time that person was happy was ìgbà tí ó get engaged ní 2017. Mi wá mọ̀ bóyá mo capture date, mo rà mọ̀ bóyá mo capture date tí uncle kọ mẹ́ ẹ̀ toxic women is it abuse men too, but we don't just talk. Ẹ bá tí àti rí update ẹ ti mọ̀ pé breakfast is ready ní fún uncle. So mi cross check date ẹ bọ́ bí mo ṣe sọ̀rọ̀ débẹ̀ ń sìn ló ṣẹ̀ṣẹ̀ já mi jẹ́ pé àmì ìtẹ̀wá wá ó date ẹ bóyá ẹ̀yìn tí wọ́n engage ni o àbí after tí wọ́n engage ni update tí wọ́n gbé sílẹ̀. But ká má fa ọ̀rọ̀ púpọ̀ jù, ká má fa ọ̀rọ̀ gùn púpọ̀ jù. I am happy that this face have been seen under fracas. Yoruba ló burú jù just rightly said now that the face is familiar and wọ́n ti gbé ojú yẹn síta rí, but wọ́n bò mọ́lẹ̀ láàrin group kí àṣírí kó má tú. But sincerely, do anybody here, do you think this is a coincidence or do you think this is a coincidence or ṣiṣẹ́ ṣiṣẹ́ tó mú ewúrẹ́ gún orí ìyá ẹ̀ òun ló bà lé ọmọ gọ̀ tó fi throw caution into the wind tó fi unveil ara ẹ̀ bí ele? Because you know, for a lot of people, especially some stupid guys, I'm sorry to the men folks now for using that word or for this phrase I'm about to use. There are some guys that feel that once the lady is based in Nigeria and they live abroad, tó bá ti pè báyìí, ọwọ́ kan ni. Who still lives in that world these days? You dey UK no mean say you go dey okay. And you dey single, you dey abroad. First question wey babe like me o, I don't know about any other person no. Babe like me, first question wey I go ask you say how many children you have? Ma know how much wey you dey pay for child support so that I will know that when you are done with paying all those bills at the end of the month, if you have one kobo left in your pocket to say that you want to take care of a woman. There are so many things people like me put into consideration before we are in the abroad can catch a fancy from us. And I guess this babe too, she said get some kind abi. I mean, she said get some kind level reach one point now, even as in the insult and reach, as in the insult and reach. Wale Adegbero, abi ṣé na Wale Adegbero ni toast and she reject am. Omo go try use. Omo go try use I am in the abroad trips. First question, who are you? Wọ́n kọ́ bust bubble I am in the abroad tó ń gbé bọ̀, òkú wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé ààrẹ àbí ẹ̀gbọ́n I lives in Canada but in Nigeria now for holiday. But that number was tracked and France ní location number yẹn. So ẹni tí ò ní nǹkan láti hide, why would you be using a number that has the VPN of another location and be claiming a different location entirely? Ṣé ti rí pé that matter e get k-leg gone, and the question is still that why Deola na him person wey get this kind of personality go enter her WhatsApp, no hello, no hi, ó gbé video call wọlé ni. No hello, no hi, no ṣàlàyé of who you are and asking formally, can I call you? You just carry WhatsApp call enter gbam, because your family members, àwọn arébi pa, àwọn alátẹnujẹ orí international number yọyẹrí ètè òun làwọn family members ẹ̀. So that's why he felt in one stupid part of his heart or mind That he could use that to capture the girl's face. Thank God we still have some decent girls out there whose integrity matters to them more than any other thing. Ẹ lè imagine tọmọ yẹn bá ti fall fún. Ẹ lè imagine tọmọ yẹn bá fall fún, because from his conversation, he was trying to know her location and probably set up a meeting with her. Kó wá jẹ́ àwọn ọmọ tó máa ń rí ọkùnrin tó máa ń bẹ́ mọ́ ọkùnrin. Who knows bóyá wọ́n fẹ́ pa ni? Who knows bóyá wọ́n actually fẹ́ pa ni? Who knows? But everybody that cares to listen, that is Ade Omotayo there. I don't know any narrative anybody wants to now come and bring, or anything anybody wants to come and use to change it. But this is one thing that I know. In Ewure Nation, they share passwords. Wọ́n máa ń share password. And tí èèyàn kan bá ń lọ, wọn kì í delete page, wọ́n máa hand it over fún another person ní pé kó take over. Then a lot of bloggers láàrin wọn tó yẹ pé ọkùnrin ni wọ́n, except for the few like Ẹ̀pàgbọ́yìmíkà that actually brought their face out. Ọkùnrin ni wọ́n, but wọ́n máa ń gbé àwọn obìnrin wọlé pé kó máa ṣe speaker lábẹ́ page ẹ̀ in order to cover their tracks, just like Amebo did. Just like Amebo did ní ìgbà tí Esabod fi burst ẹ̀ ń gbà yẹn pé kọ́ yẹn gbé àwọn speaker òun wọ inú page mọ́. Nípa ó kó àwọn speaker wọ abẹ́ page and they don't understand what he was up to. We all know that Amebo is a man. But ó kó ojú àwọn obìnrin, ó kó voice àwọn obìnrin, ó kó sórí page in order to cover his tracks. I am glad that somebody have recognized his face. That's a good start. Every other thing tẹ́ bá need on him, I'm going to drop them now. Màá gbé síta nísìn. Màá gbé síta nísìn. Any other thing you need concerning him, I'm going to push it out now. Yes. So we can start working on it. We can start what? We can start working on it. Mind you, ó ti ti gbogbo profile yẹn. You have to be in his friend list for you to see some things. So òun náà lèmi náà ṣe tètè kó àwọn nǹkan tí mo máa kó bọ́ta ní ibẹ̀ the moment I had the opportunity, kó tó di pé ó ti ilẹ̀kùn gbọ̀ngbọ̀n tó fi kọ́kọ́rọ́ pamọ́. So thank you, everybody. It has actually been a very long day for me, but mo ti promise pé mo máa jáde. Mo máa jáde. Then èmi gan fẹ́ post. Ẹ ti understand, ṣe mọ̀ pé I post a lot of content. Tí bá post èèyàn, màá ti post nǹkan bíi mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà lé lórí. Post yẹn ti lọ sísàlẹ̀. So for this week yìí o, mo lè má post ju nǹkan ẹyọ kan, nǹkan méjì, nǹkan mọ́. In fact, I can even leave this profile bó ṣe wà yìí, kí lọ máa post sórí page, kí má máa share sórí profile, so that gbogbo àwọn material yìí á wà báyìí. At least in another 2 weeks, people will come and will come and see them. No be say I go don post on top am, e go don come go down. So if you are tagging me and you notice that I am removing your posts, it's because I don't want all these posts to be buried. Mo máa fẹ́ pé bó ṣe ń porúkọ mi lọ́dọ̀ wọn báyìí, tó ṣe ń pa Abiyamo Aye, táwọn èèyàn bá ṣe ń wá báyìí, kó máa kọlù èyí tí mo gbé sílẹ̀ fún wọn. Ṣé ti understand? Kó máa kọlù eléyìí tèmi ti gbé sílẹ̀ fún wọn ni. Mi fẹ́ kó tiẹ̀ search jìnnà kó tó bára wọn. Wọ́n bá ṣe fẹ̀yìn sí kámẹ́rà báyìí, òun ni kò ṣe bá. Kó tó di pa máa lọ, ṣé anybody ní any observation? Ṣé anybody ní any observation to make us feel maybe otherwise it's just a coincidence? It's just a mere coincidence that the same Deola that they have been any hello, without any hi, without anything, any ẹ̀kọ́ direct. So that's the reason why you see the first message in this thread as "Who are you?" Tó ní a ní tó bá flag show yìí sẹ́ tí mo stop show yìí, Ṣó lè flag content? Ṣó lè flag ẹ̀ bọ́ta nu fóònù mi ni? Because nǹkan tó ń torí ẹ̀ flag báwo yé mi. If you flag the show, will you be able to flag the content? Ẹ̀yin tèmi, àní rí ju báyìí lọ. Ẹ má yẹ kí waste tó ẹnu mi púpọ̀ jù lórí this sick bastard. I'm going to be dropping more stuffs that I have in archive on him. So everybody tó bá fẹ́ ṣe research lé lórí, you can start up your research. That's his phone number there. Anybody tó bá fẹ́ ṣe research lé lórí, you can start up your research. And if he has done you dirty and you've been needing a face to add to that name, here it is on a platter of gold. Tèmi tí tòótọ́, àní rí ju báyìí lọ lórí ètò, torí pé mo rí nísìnyí pé màámi ti wà níta. And I didn't know she was going to come online. I probably would have waited for her. So ẹ má bínú sí mi, ẹ̀yin tèmi. Màámi ti wà online. Queen Abike Jagaban is online on Queen AJ Adult Class. Orí page tí mo ti rí wọ́n sì ní ẹgbà tí mò ń go round tí mo fẹ́ máa wá àwọn comments káàkiri. So thank you everybody for coming around. I'm going to be dropping more updates on my wall after the chat. So for people that want to make their own private research, they should start. But I put it to anybody, this is not a coincidence. It can never be a coincidence, and it is not a coincidence. So thank you everybody. Have a wonderful night. From here, it's all love. Thanks for coming around. Thanks for always being there. I love you all, my mommy. I love you all, my daddies. I love you all, my aunties and all my uncles. I love you all with the love of Christ. And I love the fact that anytime to move back to the live chat by, you are always coming around to support me. I really do appreciate that. And I want you to know that I do not take anybody for granted. Because ó ṣeé ṣe kí wọ́n á ń bí kí má rẹ̀ ni tó máa wò mí. Ara àwọn èèyàn tí mi fi yọ wọ́n. Ara àwọn èèyàn tó yẹ pé ńgbà mi tó bá ń ṣe live chat, àwọn nìkan ló máa ń dá wà lórí chat wọn tó máa ń dá rojọ́. Ẹ̀mí fi yọ wọ́n, mo fi ń gbé orúkọ Ọlọ́run ga ni. Pé at least this is my second time today and people are also here to come and hear what I have to say. So thank you everybody. I love you all with the love of Christ. Till we meet again on this ìkànnì, I remain your one and only Abiyamo Aye with the sauce. Ó dàbọ̀.